Welcome to Yoruba Kiddies.
Mary ní ọmọ àgùntàn, ọmọ àgùntàn, ọmọ àgùntàn. Mary ní ọmọ àgùntàn, irú rẹ̀ fún bí yìnyín. Níbi gbogbo Mary lọ, Mary lọ, Mary lọ. Níbi gbogbo Mary lọ, ọmọ àgùntàn tẹ̀lé. Ó tẹ̀lé ẹ lọ sílé ẹ̀kọ́, sílé ẹ̀kọ́, sílé ẹ̀kọ́. Ó tẹ̀lé ẹ lọ sílé ẹ̀kọ́, èyí kọjá ìlànà. Ó mú kí àwọn ọmọ rẹ̀ rí, ọmọ rẹ̀ rí, ọmọ rẹ̀ rí. Ó mú kí àwọn ọmọ rẹ̀ rí nígbà tí wọ́n rí ọmọ àgùntàn. Mary ní ọmọ àgùntàn, ọmọ àgùntàn, ọmọ àgùntàn. Mary ní ọmọ àgùntàn, irú rẹ̀ fún bí yìnyín. Níbi gbogbo Mary lọ, Mary lọ, Mary lọ, Mary lọ, Mary lọ. Níbi gbogbo Mary lọ, ọmọ àgùntàn tẹ̀lé. Ó tẹ̀lé ẹ lọ sílé ẹ̀kọ́, sílé ẹ̀kọ́, sílé ẹ̀kọ́. Ó tẹ̀lé ẹ lọ sílé ẹ̀kọ́, èyí kọjá ìlànà. Kí àwọn ọmọ rẹ̀ rí, ọmọ rẹ̀ rí, ọmọ rẹ̀ rí, ọmọ rẹ̀ rí. Ó mú kí àwọn ọmọ rẹ̀ rí nígbà tí wọ́n rí ọmọ àgùntàn.